Èṣù lágbára ṣùgbọ́n kò ní ìgbàlà. Kò sí nǹkan tó ní a máa sọ. Ẹ rí i pé breaking transmission bẹ̀rẹ̀ sí ní bẹ̀rẹ̀. Adẹ̀wà gbẹ́nu lọ́rọ̀ tán ní gbogbo ẹ̀ bá dàrú ní studio, ṣùgbọ́n a tún ti padà, a ti padà, torí pé nǹkan tí a bá tá a fẹ́ sọ kò ń ṣe nǹkan tó burú jù, kò dẹ̀ ṣe nǹkan tó jẹ́ pé a lè sọ pé kò yẹ ká sọ jáde. Ẹ rí i pé láàrin nǹkan bí ìṣẹ́jú 10 sìn, gbogbo studio gan network sá lọ ni. Bọ̀ síbẹ̀síbẹ̀, tó bá jẹ́ pé ẹ ti ń padà ń gbọ́ wa, àti ṣojú òpó lè padà. Ọ̀rọ̀ tá à ń sọ kì í sọ̀rọ̀ tó tàbùkù èèyàn, ṣùgbọ́n nǹkan tó jẹ́ pé ó yẹ ká bára wa sọ̀rọ̀ lé lórí. Ọ̀rọ̀ yẹn ò dẹ̀ wá gba pé ká bú yẹn o, kò dẹ̀ gba ká ṣépè. Tó bá jẹ́ pé ẹ ti ń gbọ́ mi padà, níta ń gbé yẹ̀wò òun ni pé bàbá Mohbad fi tó mi létí. Mo dẹ̀ mọ̀ pé bọ́n ṣe fi tó mi létí yẹn náà ṣe fi tó àwọn èèyàn míì náà létí wípé wọ́n pe àwọn sì gba lẹ́tà wípé wọ́n ní káwọn rìpọ́tà ara wọn sí Alágbọ̀n n'Íkòyí ní àárọ̀ la Monday tí í ṣe on the 3rd of June. Ìtí àwa fẹ́ bára wa sọ, mo sọ fún yín pé kò ní sí àyè rárá láti ṣépè fáwọn ọlọ́pàá tàbí láti ṣépè fún olórí kankan, ṣùgbọ́n nǹkan tá a kàn máa gbé yẹ̀wò òun ni wípé kí lẹ rò pé ó lè fa irú pípè tí wọ́n ní kí bàbá Mohbad máa múra ẹ̀ bọ̀ wá sí Alágbọ̀n láàárọ̀ Monday? Kí lẹ rò pé ó lè fà á? Kí lẹ rò pé ó lè jẹ́ àbábọ̀? Kí lẹ rò pé ó lè padà ṣẹlẹ̀ tí wọ́n bá dé? Tó bá jẹ́ pé ẹ ti ń gbọ́ wa, àti ṣe ojú òpó lẹ̀ padà. Nẹ́tíwọ̀kì yẹn dàrú lẹ́ẹ̀kan, a dẹ̀ sọ fọ́lọ́run pé kó tún bá wa dá padà. Ọlọ́run ti bá wa dá padà. Bí ó ṣe jẹ́ nìyẹn, a ti padà ṣe ojú òpó lẹ̀. Ṣùgbọ́n tó bá wá jẹ́ pé ojú òpó tí ẹ̀yin ń lò tí WhatsApp yẹn ò bá ti clear, nọ́mbà wa tó parí pẹ̀lú 659, ẹ pè sórí direct call lórí yẹn. Nọ́mbà tó parí pẹ̀lú 659, ẹ lè lo direct call lórí yẹn. Nǹkan tá a fẹ́ bára wa sọ òun nìyẹn o. A ti padà sí ọ̀dọ̀ ẹ̀yin tẹ́ jára lé báyìí, a ti ṣojú òpó lẹ̀. Mo lérò pé ẹ ti ń gbọ́ wa padà, mo lérò pé ẹ ti ń gbọ́ wa padà. Ní tá a fẹ́ bára wa sọ nírọ̀lẹ́ yìí òun nìyẹn. Bàbá Mohbad fi tó mi létí, mo dẹ̀ mọ̀ pé kó lè jẹ́ mi nìkan náà fi tó létí. Bọ́n ṣe fi tó mi létí òun náà wọ́n á ṣe ti fi tó ẹlòmíì náà létí bẹ́ẹ̀. Ẹ̀hẹ́n. So ẹ má wàá jẹ́ kó sí èpè tàbí èébú fún ẹnìkankan, ẹ jẹ́ àjọ fi ọgbọ́n kájọ fi tó. Ẹ ló ẹ káalẹ́ o.
Ọ̀dà.
Ẹ káalẹ́ sà.
Àti gbọ́, Aláàjì.
Ẹ ṣeun sà.
Ṣé ẹ ti ń gbọ́ mi báyìí?
Ẹnjìníà Akínọlá ọlọ́wọ́ bọ́tìnì àti ń gbọ́ yín báyìí. Ká ṣe ní ṣókí torí nẹ́tíwọ̀kì yẹn.
Ọ̀dà, mo ti gbọ́. Ẹnjìnìà Akínọlá ọlọ́wọ́ bọ́tì náà ló ń bá ń sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yà ọ̀kọ̀ọ̀kọ́.
Tó etí bàbá Mohbad sọ,
Ìjọba ṣáà nìkan ọkọ̀ kúdí owó.
Etí bàbá ìtàn sọ lálẹ́ àná nìyẹn. Àwa ní kájọ fòye gbé pé kílẹ̀ rò pé ó lè fa irú yíyọjú tán ni wọ́n gbọ́dọ̀ yọjú sí Alágbọ̀n ní Ìkòyí tó bá dé láàárọ̀ la.
Ẹ ọ̀dà, mo ti gbọ́. Ṣé rí, kò yẹ kó jẹ́ àjèjì fún wa pípé tí wọ́n pe daddy Mohbad wípé kó yọjú sí Alágbọ̀n. Ṣé mọ̀ pé daddy Mohbad ti lọ sí Onípàǹtí? Àwọn gangan náà submit lẹ́tà síbẹ̀ pé kán pe àwọn tó jẹ́ criminal tẹ́lẹ̀, but wọ́n tún pè wọ́n lọ síbẹ̀ náà sí náà, wọ́n rí criminal lẹ̀ wọ́n jẹ́, but ẹja fìyẹn lẹ̀. Ṣé rí pípẹ́ tán pè wọ́n sí Alágbọ̀n ní ọ̀la yẹn, nǹkan kan ṣo tẹ́mi rí níbẹ̀ òun nìyí. Àkọ́kọ́ náà, torogíní ni adìyẹ ṣe kò mọ́ bọ̀, wọ́n á lọ láyọ̀, wọ́n á padà bọ̀ wá sílé ní ayọ̀ àti àlàáfíà.
Àmín.
Èkejì ni wípé ọ̀rọ̀ nípa ọ̀rọ̀ wa nínú QH Radio, nínú family wa ní àpapọ̀, wọ́n máa mú ọ̀rọ̀ yẹn jáde fún bàbá Mohbad. Bóyá bàbá Mohbad ló fún wa ní go ahead láti máa pè wọlé, mo mọ̀ pé yẹn àkọ́kọ́ jáde. Èkejì ni wípé ṣe rí ọ̀rọ̀ nípa àwọn Wùmí Dàúṣà, èyí ọmọ tó ń pè ní ẹtí ní pé ká má ṣe pè, èyí tó ń pè ní àdúrà àti yẹ ẹ̀. So ṣe rí gbogbo ọ̀rọ̀ títí wọn tó ń kígbe kiri, àwọn tá à ń sọ yìí, wọ́n mọ̀ wọ́n o wípé àwọn náà ṣokùnfà gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí o. Wọ́n dẹ̀ tún ṣe padà lọ sí Onípàǹtì tó ń sọ fún wọn pé ó dáa, ọmọ yín ló lóun ṣe nǹkan báyìí, tí bàbá Mohbad yarí kanlẹ̀ pé bó bá jẹ́ ìyá òun gangan ló ṣe é, òun ò kí ẹ̀ kọ́ níṣó ní court. Wọ́n sì máa padà fẹ́ fi ọ̀rọ̀ yẹn de bàbá Mohbad mọ́lẹ̀ wípé kí wọ́n fi Kàn ṣàfi ọ̀rọ̀ yẹn kàn fi wádìí ọ̀rọ̀ lẹ́nu wọn. Ṣùgbọ́n bí daddy Mohbad bá ń gbọ́ wa báyìí lórí program ní àṣálẹ́ yìí, kàn ní lọ́kàn pé no going back. Ó di ilé ẹjọ́. Ẹ̀kẹta ni wípé tàbí nípa bury, kán lọ bury Mohbad, kán má lọ bury Mohbad, tí ìyá Mohbad ń bá ìranu ẹ̀ kiri, bàbá Mohbad kan jẹ́ kó yé wọn níbẹ̀ pé lóòótọ́ ló wá àwọn ẹbí òun lọ, ṣùgbọ́n ikú tó pa ọmọ òun gangan lòun fẹ́ mọ̀. Aláàjì, ẹ jẹ́ ká jẹ́ kí bàbá Mohbad kó mọ̀ pé ẹ̀ẹ̀kan ṣo ni ọmọkùnrin kú o, ẹ̀ẹ̀kan ṣo ni ọmọkùnrin kú. Tó bá wá jẹ́ wípé wọ́n pa Mohbad mọ́ bàbá yẹn lọ́wọ́, ní wọ́n bá tún fẹ́ ti bàbá Mohbad mọ́lé tàbí wọ́n fẹ́ pa bàbá Mohbad, ó ti wọ́n bá dojú gbangba wálé àbáyìí. International body, international court, oníkálukú àmọ̀ kan tó ṣe countries tó ń follow gbogbo program ikú Mohbad, wọ́n á mọ̀ pé yes, nǹkan tó ń ṣẹlẹ̀ gangan nìyẹn. Ṣé ẹ̀rẹ́ tí mo fẹ́ fi dé ládé nígbà mo fẹ́ ṣe pápápá ni? Ṣé rí tí daddy Mohbad bá ń lọ sí Alágbọ̀n ní ọ̀la, ṣé ń gbọ́rọ̀ mi, Aláàjì?
Bẹ́ẹ̀ni, mo ń gbọ́ yín.
Tí daddy Mohbad lọ sí Alágbọ̀n pẹ̀lú lọ́ọ̀yà wọn, wọ́n lọ sí Alágbọ̀n pẹ̀lú èèyàn bíi méjì tàbí mẹ́ta kan, kán má dá lọ sí ibẹ̀. Ohun tó bá fẹ́ ṣẹlẹ̀, kí lọ́ọ̀yà wọn kó wà wí ẹ̀ níbẹ̀. Even gan, gbogbo ọ̀rọ̀ tó bá fẹ́ lọ sọ níbẹ̀, lọ́ọ̀yà wọn ni kó dáhùn ẹ̀. Aláàjì mi, ṣe ń gbọ́?
Ó yé mi, mò ń gbọ́ yín dáadáa, mò ń gbọ́ yín dáadáa sà.
Gbogbo ọ̀rọ̀ tó bá máa bèrè lọ́wọ́ wọn níbẹ̀, ṣé mo bá ti ń sọ̀rọ̀ ẹ nínú family wa tẹ́lẹ̀ pé ibikíbi tí bàbá Mohbad bá máa lọ báyìí nísìn, wọ́n gbọ́dọ̀ jọ máa lọ pẹ̀lú lọ́ọ̀yà wọn ni.
Bẹ́ẹ̀ ni, sọ bẹ́ẹ̀.
Lọ́ọ̀yà wọn bá nípọn aráyè ní ọ̀la, kán sọ fún àwọn ọlọ́pàá yẹn ní ilé Alágbọ̀n ikú lọ síbẹ̀ tẹ̀jẹ̀ pọ́n lọ pẹ̀lú lọ. Nǹkan kan ṣo tó ṣe pàtàkì jù nìyẹn. Kọ́ńdẹ̀ rí pé àwọn lọ pẹ̀lú ẹbí wọn méjì tàbí mẹ́ta kó tẹ̀lé wọn lọ síbẹ̀. Mo mọ̀ pé nípa gbogbo ọ̀rọ̀ tó ti wà nílẹ̀, mo dẹ̀ mọ̀ pé wọ́n máa fẹ́ sọ fún bàbá Mohbad pé kó gbàgbé ẹ̀. Báwo ni èèyàn ṣe máa gbàgbé àkọ́bí ọmọ lórí ilẹ̀ alàyè, àkọ́bí ọmọ tí yẹ ẹ̀ pa, tí àbúrò ẹ̀ pa, tíyàwó ẹ̀ pa, tọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn náwó nínú ẹ̀, tó dẹ̀ jẹ́ pé àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn olórí wa náà wọ́n dẹ̀ mọ̀ kan nípa ẹ̀? So the only thing ni pé kán lọ síbẹ̀, but kán lọ pẹ̀lú àwọn èèyàn wọn bíi méjì sí mẹ́ta, kí lọ́ọ̀yà wọn dẹ̀ tẹ̀lé wọn lọ. Nǹkan kan ṣo tẹ́mi ní lórí ẹ̀ nìyẹn o. Ẹ ṣeun, ẹ kú ètò.
Ẹ ṣé gan ni o, ọlọ́wọ́ bọ́tìnì wa.
Yes, sir.
Ẹ ṣeun gan ni sà. Ẹ̀rọ ẹ kúrọ̀ lẹ́ o, Balógun kọ́ yìí.
Bẹ́ẹ̀ ni, Balógun ló ń sọ̀rọ̀, Aláàjì.
Ẹ káàbọ̀ sórí ètò sà.
Ẹ kú ètò sà. Eléyìí tí ẹ tún mú wá lálẹ́ yìí, update yìí, ó shake body mi.
Ó shake mi, kódà ó shake mi gan bí mo ṣe gbà lóru àná nìyẹn.
Mo gbàgbọ́ náà Ọlọ́run pé kò ní ṣe ewu. Kò ní sí ewu. Kò sí nǹkan tí wọ́n fẹ́ bí wọ́n ju pé wọ́n sọ káàkiri pé àlè ló pa Mohbad, pé àlè tó dẹ̀ pa Mohbad yẹn, pé orúkọ ẹ ti wà nù petition tí Mohbad kọ. Ihun tí wọ́n fẹ́ bá wọn fà nìyẹn, Aláàjì. Bí ọkàn mi ṣe ń sọ fún mi nìyẹn. Nǹkan tó fẹ́ bá wọn fà nìyẹn. Kí wọ́n dẹ̀ dúró lórí nǹkan point wọn until tọmọ ẹ bá tó ṣe DNA, kí wọ́n dúró sórí point wọn. Ọlọ́run ti tẹ́lẹ̀ ẹ̀bẹ̀ dè wọ́n. Tí wọ́n bá ti ń débẹ̀ báyìí, Ọlọ́run ti tẹ́lẹ̀ dè wọ́n. Ohun burúkú ò ní ṣe wọ́n.
Àmín.
Nǹkan tí ó ṣe wọ́n yóò ṣe olódì wọn ni. Ohun burúkú ò ní ṣe wọ́n.
Àmín.
Ọlọ́run ti tẹ́lẹ̀ ẹ̀bẹ̀ dè wọ́n. Kí wọ́n máa lọ ọkùnrin, wọ́n ti di ọkùnrin, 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 wọ́n ti di ọkùnrin. Gbogbo àdúrà àwọn abiyamọ ti tẹ̀lé wọn. Kò sí nǹkan tí wọ́n fi wọ́n ṣe. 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 Kò sí nǹkan tí mo rí ju pé wọ́n ní ohun tí wọ́n fẹ́ bí wọ́n ni pé wọ́n sọ káàkiri pé àlè ló pa Mohbad. Wọ́n ti gbọ́ lórí social media kiri pé àwọn tó dẹ̀ pa àlè tó dẹ̀ pa Mohbad yẹn, orúkọ ẹ ti wà nínú kínní. Wọ́n wá fẹ́ bí wọ́n pé ta ni. Wọ́n fẹ́ bí wọ́n pé ta ni, ta ni ẹni yẹn. Nǹkan tó fẹ́ bá wọn fà nìyẹn. Ṣe mọ̀ pé ọ̀rọ̀ yẹn ti di bí ó ti di kinní sí báyìí. Wọ́n fún wa fake DNA, fake autopsy, gbogbo ẹ̀ wọ́n fẹ́ dojú ọ̀rọ̀ yẹn rú, ṣùgbọ́n Ọlọ́run ò ní.
Nígbà fún wọn.
Àmín.
Ọlọ́run nígbà fún ní ṣépè fẹ́ ní ọkàn o. Ṣùgbọ́n mo mọ̀ pé Ọlọ́run ti tẹ́lẹ̀ ẹ̀bẹ̀.
Ká má lọ kó bá ká má lọ kó bá ẹ tó ń lọ síbẹ̀.
Ọlọ́run ti tẹ́lẹ̀ ẹ̀bẹ̀. Ọlọ́run ti tẹ́lẹ̀ bẹ́ẹ̀ ni, ó ti yé yín, Ọlọ́run ti tẹ́lẹ̀ ẹ̀bẹ̀ dè wọ́n. Ọlọ́run ni tó bá bẹ̀rẹ̀ ní ọba parí ẹ̀ tá a dẹ̀ máa rí justice. Ní tí mo nígbàgbọ́ jù ní ẹ̀ Ọlọ́run.
So lórí ẹ̀yin suggest pé bóyá lórí àlè ló pa Mohbad yẹn ni.
Suggestion mi nìyẹn. Bẹ́ẹ̀ ni, suggestion tèmi nìyẹn.
Ok.
And again, bóyá second one tí mo tún rò ni pé wọ́n lè fẹ́ sọ fún wọn kí wọ́n máa sọ fún wọn pé kí wọ́n step down, kí wọ́n má ṣe ọkàn mọ́. No going back o. No going back.
Ok.
But first one tó kọ́kọ́ wá sí suggestion, first suggestion tí mo kọ́ ni pé wọ́n á fẹ́ pé ẹni tí ó pa àlè tí wọ́n sọ pé pa Mohbad yẹn pé ta ni, pé wọ́n lórúkọ ẹ̀ ti wà nínú petition pé ta ni, nítorí wọ́n fẹ́ tọkọ wá sọ́kàn mi nìyẹn. Ó ti yé yín. Second one pé kí wọ́n fẹ́ máa mú wọn wálẹ̀, kò dẹ̀ gbà kí wọ́n fẹ́ gbá wọn tì mọ́lé, kí wọ́n fẹ́ fagídí tì wọ́n mọ́lé. Ṣùgbọ́n Ọlọ́run ti tẹ́lẹ̀ ẹ̀bẹ̀, Ọlọ́run ti tẹ́lẹ̀ ẹ̀bẹ̀ dè wọ́n, Ọlọ́run ti tẹ́lẹ̀ ẹ̀bẹ̀ dè wọ́n, Ọlọ́run ti tẹ́lẹ̀ ẹ̀bẹ̀ dè wọ́n. Àwọn àdúrà àwọn abiyamọ lórígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé ó ti tẹ́lẹ̀ ẹ̀bẹ̀ dè wọ́n. Ibẹ̀ ò ní nira fún wọn, ibẹ̀ ò ní nira fún wọn. Gbogbo ẹni tó bá fẹ́ mú nira fún wọn, ó kùn wọn kọ lọ́hùn, ó kùn wọn kọ lọ́hùn. Kí wọ́n ṣe eré o, kí wọ́n ṣe eré, kí wọ́n ṣe eré, kí wọ́n má fi ìyà jẹ aláìṣẹ̀, kí wọ́n má fi ìyà jẹ aláìṣẹ̀ o. Àgbà tó fìtì ọ̀gẹ̀dẹ̀ dáná kó rántí pé gbogbo òtútù ni ó pa wọn o. Ẹni fọ́kùtù ejò kó rántí pé orí ẹ̀ ni ó fi gbé. Ẹ kí wọ́n má fi ìyà jẹ aláìṣẹ̀ o. Ìyà ò gbọ́dọ̀ jẹ aláìṣẹ̀, ìyà ò gbọ́dọ̀ jẹ aláìṣẹ̀. Ẹ̀ ń gbọ́, ìyà ò gbọ́dọ̀ jẹ aláìṣẹ̀ o. Ọ̀rọ̀ mi ò jù báyẹn lọ for now. Ọlọ́run á bá wọn lọ, á bá wọn bọ̀. Ọlọ́run á sìn wọn lọ, á sìn wọn bọ̀.
Àmín.
Lágbára lọ́wọ́ Ọlọ́run. Àdúrà wa wà pẹ̀lú wọn, àdúrà wa wà pẹ̀lú wọn. Gbogbo agbára lórígun mẹ́rin àgbáyé wà pẹ̀lú wọn. Ọlọ́run ọba tó dálé ayé tó dọ́run, the creator of all, ó wà pẹ̀lú wọn. Kò dẹ̀ ní padà lẹ́yìn wọn láíláí, kò ní padà lẹ́yìn ẹnì kọ̀ọ̀kan wa.
Àmín. Àmín.
Ọlọ́run á ṣọ́ wọn lọ, ṣọ́ wọn bọ̀. Ká máa wo ohun tó fẹ́ ṣẹlẹ̀ dáadáa yóò ṣẹlẹ̀ sí gbogbo wa.
Àmín. Ẹ ṣeun sá. Ẹ lọ, ẹ káalẹ́ sá o.
Ẹ káalẹ́ Alhaji.
Ẹ mà káalẹ́. Ẹ nẹ́tíwọ̀kì ẹ fẹ́ kọ́ ó kọ́ fẹ́ dàrú tẹ́lẹ̀.
Ayé kò tán ló sọ̀rọ̀.
Ayé kò tọ́ wà nù.
Àwa nìyẹn.
Ah, voice kan fóònù, ẹ máa sọ̀rọ̀ yìí lọ, ẹ máa sọ̀rọ̀ yìí lọ.
Ẹ
Ó yá.
hello.
Àti gbọ́ yín báyìí, ó wà òkè báyìí.
Ẹ̀hẹ́. Ṣé rí nǹkan tí èmi rí sọ̀rọ̀ yẹn, Alhaji?
Òkè.
Kọ́lọ́hún ṣàánú wa ni, kọ́lọ́hún ṣàánú wa ni. Mo ti fún yín voice note, but nǹkan tí mo fẹ́ sọ, ẹnjìnìá Akínọlá ti sọ. Tó bá máa lọ lọ́la, kọ́ make sure pé wọn ò dá lọ. Wọ́n lọ pẹ̀lú SAN, wọ́n lọ pẹ̀lú PA, wọ́n dẹ̀ lọ pẹ̀lú bóyá méjì àbí mẹ́ta nínú àwọn family member wọn. Ṣé rí òótọ́ ọ̀rọ̀ yìí ní ká máa sọ wọn, Alhaji. Wọ́n fẹ́ lọ detain bàbá Mohbad lọ́la ni, ẹ kọ sílẹ̀. Detention ní bàbá Mohbad ń bá lọ lọ́la, wọ́n fẹ́ lọ detain wọn ni for no just cause. Olóyè tó sọ̀rọ̀ lẹ́ẹ̀kan pé bóyá torí pé àlè ló pa Mohbad. Fine, ọ̀rọ̀ tó sọ kò tí ì le jù. Wọn ò specify pé lágbájá ló pa á. Nígbà tí àlè jẹ́ sọ́ni èèyàn ni àbígbà tí wọ́n tó bá bíyàn ṣé wọ́n máa ń sọyàn lálẹ́ ni. So tó bá dálè ló pa Mohbad, àlè can be thrown to anybody. Wọn ò specify pé lágbájá ló pa. So they can't hold him responsible for that statement. But ìlú tá wà, ọ̀rọ̀ yẹn wọ́n lè dòlé lórí pé kó wọ́n lè ti lẹ́nu pé kó point out àlè tán ló pa ọmọ àwọn. So in that case, they are going to detain that man tomorrow. But ever any which way, kọ́ṣà make sure pé wọ́n lọ pẹ̀lú lọ́ọ̀yà, kọ́ dẹ̀ lọ pẹ̀lú èèyàn méjì mẹ́ta. Ọlọ́run á bá wọn lọ, Ọlọ́run á dẹ̀ bá wọn bọ̀.
Àmín.
Àbúrò ò ní ṣẹlẹ̀.
Àmín. Àmín.
So kàn sí mi sọ̀rọ̀ yẹn nìyẹn.
Ẹ ṣe gan ni, ayé kò tó wà.
All right, sir.
Ẹ ṣe gan ni sá.
All right.
Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o. Tẹ̀bí tara tójú lùmọ̀.
Ẹ̀rọ ẹ̀ka lẹ́mà o.
Ẹ kúrọ̀lẹ́ sà, ẹ káalẹ́ sà, ẹ pẹ̀lẹ́ sà, kúkú ẹ̀mí wá ṣọ̀pọ̀.
Yes ma. Mọ́mí wa ìyá lọ́jà.
Mo kí àwa nìyẹn, àwa nìyẹn. Mo kí gbogbo ilé o, a kù sinmi, ẹ̀mí wá ṣọ̀pọ̀ ẹ̀ o.
Àmín.
Èyí tí Aláàjì eléyìí ní ọ̀rọ̀ rẹpẹtẹ kọ̀ọ̀kan ní fẹ́ sọ náà ju wípé lọ lọ́la, because ká má máa speculate or ká máa guess pé nǹkan báyìí náà pè wọ́n fún, nǹkan báyìí, anything tó nǹkan tí ẹ̀dẹ̀ pè wọ́n fún, kọ́ lọ lọ́la.
But kọ́ lọ pẹ̀lú lọ́ọ̀yà wọn. Tí SAN ò bá ráyè, kọ́ mú representative. Somebody has to go with him from the legal team. Ṣó ti yé yín? Ok, ká ní pé SAN Shittu wọn ò rí àyè lọ́la yẹn, which is ó wà understandable, but kọ́ wá mú lọ́ọ̀yà tó máa tẹ̀lé wọn lọ. Ìyẹn ló gbọ́dọ̀ ṣe aṣojú fún bàbá. For under no condition ni bàbá gbọ́dọ̀ dá lọ sí ibẹ̀ yẹn. Mo dẹ̀ gbọ́ nǹkan tí ẹnjìníà náà sọ, kí èèyàn kan náà ní representative nínú ìdílé bàbá. Ṣóyè yín? Wọ́n ti fi bàbá yìí nìkan lẹ̀ fún kinní yìí náà, so nínú ìdílé wọn náà, kí èèyàn kan àbí méjì náà kó tẹ̀lé wọn. Ṣóyè yín? Náà tiẹ̀ jẹ́ kán wọlé, wọ́n ṣáà lè dúró síta, kí àwọn yẹn náà tẹ̀lé wọn lọ, kí bàbá má ṣáà lọ láìsí pé lọ́ọ̀yà bá wọn lọ. Ó wà very, very, very important. So gbogbo nǹkan bá dẹ̀ máa sọ, representative wọn, lọ́ọ̀yà yìí tó jẹ́ lọ́ọ̀yà yẹn, àwọn ló máa máa front fún bàbá. Ṣó ti yé yín? Then kọ́ máa tọwọ́ wọn bọ nǹkan kan. Tó bá ní kán sign nǹkan kan, kán make sure pé no, àwọn ò ní understanding kìíní. Tó bá pa nǹkan kan sí wọn létí ẹni tí lọ́ọ̀yà bá tiẹ̀ ti wà ń bẹ̀, lọ́ọ̀yà ni kò ṣe aṣojú wọn ṣá. Ṣó ti yé yín? Then kán wọ aṣọ tó smart, kán má yẹ kí nǹkan kan bọ́ sí wọn lápò. Because ojú ogun ni. Bẹ́ẹ̀ ni nǹkan tí mò ń sọ yìí, Alhaji, it's not funny, it's not a it's a serious case now. Àmọ́ bí ìgbà tí èèyàn lọ sí ojú ogun ni. Ṣó ti yé yín? So aṣọ tó bá smart ní kí bàbá wọ̀. Tó bá possible, kó má ní àpò nínú. Ṣé ó yé yín sà? Kó má ní àpò. Daddy, tẹ́ bá ń gbọ́ mi o, kí aṣọ tẹ́ bá máa wọ̀ kó má ní àpò. Ẹ má wọ agbádá. Aṣọ tẹ́ bá máa wọ̀ kó smart. Ṣé ó yé yín sà? Tó bá possible, bẹ́ẹ̀ mọ̀ pé gbogbo ṣòkòtò ọkùnrin máa ń nápò, but ẹ wà extra careful sà. Ṣé ó yé yín? Sódà kò ní sí pé nǹkan kan tó lè wà incriminating or implicating fún yín sà. Aṣọ tó bá smart, ẹ má gbé báàgì. Ṣé ó yé yín? Tó táṣọ yín bá ní àpò, ẹ wà pẹ̀tù. Top yín tó bá jẹ́ T-shirt ni, ẹ jẹ́ kẹ́ wọ ohun tí ò ní àpò. Ẹ dẹ̀ make sure pé ń tẹ gbàrẹ́ tí ní lọ́ọ̀yà sà. Ẹ jẹ́ kí lọ́ọ̀yà máa sọ̀rọ̀ fún yín. Ṣó yé yín? Ẹ jẹ́ kí lọ́ọ̀yà síwájú yín sà. Ẹ dẹ̀ ẹ wà careful tó ẹ bá ní kẹ́ sign. Tí ò bá yé yín, ẹ jẹ́ kí lọ́ọ̀yà kà sí yín, kan interpret ẹ̀ fún yín. Ṣe gbọ́ sà? Ọlọ́run á ṣọ́ yín lọ, Ọlọ́run á ṣọ́ yín bọ̀. Ọlọ́run ti gba ogun yìí tí Ọlọ́run ni. Ó ní akáwà fọkànbalẹ̀ that we fight our battle. Ọlọ́run lológun, àwa kọ́ lológun. Tó ti yé yín sàbẹ̀, ẹ gbà wípé ẹ ń lọ sí ojú ogun, so ẹ wà nínú ẹ̀mí sà. Ṣó yé yín? No handshake, no interview, no wẹ̀dẹ̀wẹ̀dẹ̀, no joke, no something. Ṣó ti yé yín? Simple and straightforward answer tó bá ti bí yín sà. Kò sí ní tẹ́ fẹ́ sọ, kò sí ní ta fẹ́ gbọ́ tí wọ́n ti gbọ́ sà. Ṣó yé yín? Ẹ bá dẹ̀ ra àwọn reporter àbí anybody níta, anybody, tomorrow is not a day of question and answer sà. Ẹ lọ sí ibẹ̀ yẹn, ká lọ wo ohun tí wọ́n pè yín fún, kẹ́dẹ̀ ṣe ń tẹ́ máa tẹ́ bá tún jáde náà sà, ẹ wọ mọ́tò tó bá gbé yín wá. Tomorrow is not a day of answer and question or question and answer sà. Ṣó ti yé yín? So but ẹ má lọ without your lawyer sà. Ṣó ti yé yín? Ẹ jẹ́ kémi náà fáwọn èèyàn ní ààyè. Gbogbo tá a máa sọ nìyẹn.
Ẹ ṣé gan ni.
Ó dàbọ̀ sà.
Ìyálọ́jà wa, ẹ ṣé gan, ẹ ṣé gan ni mà.
Ẹ sà. Okay, bye sà.
Ẹ rí i pé a sọ fún yín pé lórí ọ̀rọ̀ justice for Mohbad yìí, níwọ̀nba àgbà táwọn ò fi ẹ̀sùn kan èèyàn kan pé bóyá èèyàn kan òun ni ó pa, ẹ jẹ́ kí.
Hello sir.
Ẹ lọ, ẹ̀ka alẹ́ máa o, mọ́mí wa òrékè.
Hello, ẹ káàárọ̀ sà o, ẹ káàsán sà o.
Ẹ káàbọ̀ sórí ètò mà.
Ẹ kú ètò sà o, bẹ́ẹ̀ ni sà, ẹ pẹ̀lẹ́ sà o, kí gbogbo lé o.
Àwa nìyẹn, mọ́mí.
Yes sà, ẹ pẹ̀lẹ́ sà.
Yes ma.
Ẹ kú wájú náà sà.
Ọ̀rọ̀ rí, ẹ bá wa dá sí mà.
Ah, ẹ wò sà, ẹ ò bẹ́ẹ̀ ṣe sọ àbí àwọn mọ́mì tó ń kó lórí aago ṣe sọ tó ń sìn. Ẹ ọ̀ lóòótọ́ lóòótọ́, a lè sọ pé reason báyìí ni, but gbogbo wa kànà mọ reason tó ń ṣe ní kàn wá lọ́la yẹn. Bá àwa má jẹ́ àtọ́ra wa, kò sọmọdé láàárín gbogbo wa. Bọ́rọ̀ yìí dẹ̀ ṣe ń lọ, tá a ṣe ń bá a lọ látijọ́ àti mọbi tọ́rọ̀ yìí ń lọ. Even me wà surprise pọ́n ní kan wá, because even gan mo wà báwo yẹn sọ pé ó mọ wà surprise pé wọ́n ní kan ó take this long láti pè wọ́n wá. Take this long because Ni mo ti expect pé kán bẹ̀rẹ̀ sí sanction wọn, kán máa kọ lẹ́tà sí wọn, kán ní kán wá, kán ní kán ṣe. But the fact wípé wọ́n take this long, òun ló surprise me. But nǹkan tó mi fẹ́ sọ rèé, lọ́la tí bàbá fẹ́ lọ síbẹ̀ lọ́la yẹn, bí àwọn mọ́mì tó sọ̀rọ̀ tán yẹn ṣe sọ̀rọ̀, wọn ní sọ̀rọ̀ tó nílé tó bẹ̀ tó fẹ́ débẹ̀ lọ́la, wọ́n mi sọ ipá wọn àti lọ́ọ̀yà wọn náà jọ lọ gbánágbáná o. Tí SAN bá ráyè, kí SAN kan jọ̀ ọ́, tó bá lè make time kan tẹ̀lé wọn lọ, because wọ́n nídìí lọ́ọ̀yà tó wà efficient lọ́la yẹn, tó dẹ̀ gbójú gidi, tó lè kojú wọn gidi lọ́la yẹn. À nídìí lọ́ọ̀yà sọ ẹ̀gbẹ́ lọ́la o, tó máa lè kojú wọn gidi náà nídìí lọ́la yẹn. Àdèmọ́ ṣe tó bá lọ ọbẹ̀, kí bàbá make sure wípé wọ́n wà smart, tó bá wọ sùtánà lọ́la, ojúkúlẹ̀ lọ́ ń lọ o. Sùtánà rárá, ogun gidi náà fẹ́ lọ jà níbẹ̀, because gbogbo wọn kọ́mọ ìpínlẹ̀ bẹ́ẹ̀ ni gbogbo àwọn tó fẹ́ bá wọn sọ̀rọ̀, tó fẹ́ bá wọn ṣe, kọ́ wà wí. Wọ́n dẹ̀ make sure yìí pé lẹ́ẹ̀tì wọn kó smart mọ́ wọn lára, fóònù wọn kó smart mọ́ wọn lára. If fóònù yẹn is work lọ́yà yìí náà ọ̀pọ̀ tó fún ní ẹni àṣà. Gbogbo tẹlifíṣàn àti tó máa ṣe lọ́la, ara kan tó bá dé nìyẹn pé kankan tó fẹ́ fi rope pé bàbá yẹn sọ pé a ní dáàbò.
Àmín.
Because lélẹ̀ tá ìtọ́ bá bọ̀ yìí, ojú ogun lè gidi ni. Ojú ogun lè gidi ni o. Ìjà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. The battle line ṣẹ̀ṣẹ̀ wà drawn ní báyìí. Àwọn náà dẹ̀ ti mọ̀ pé battle line ṣẹ̀ṣẹ̀ wà drawn fáwọn ni. So they are looking for everything and anything because wọ́n mọ̀ pé àwọn ti ń lose battle gẹ́gẹ́ bí Prime Boy àti Ayébọ̀bọ̀ ṣe máa ń sọ wípé wọ́n ti wà lórí red card. Wọ́n ti mọ̀ pé àwọn ti gbogbo àwọn team member wọn ti ń fall apart. Even lórí internet, gbogbo àwọn team Wùmí, gbogbo wọn, wọ́n ti ń fall apart. Kò sí kankan mọ́. So wọ́n mọ̀ pé kò síbi táwọn fẹ́ sá sí mọ́, kò sí kankan mọ́. Àṣírí àwọn òbò mọ́, afẹ́fẹ́ ti ń fẹ́, fùrù adìyẹ ti ń hàn. So now bàbá náà fẹ́ rò torí pé bàbá yẹn nìkan ló dúró tó ń sọ̀rọ̀. Wọ́n dẹ̀ ń sọ wípé no justice, no peace lọ̀rọ̀ yẹn. No justice, no burial. No DNA, no burial. So lọ́la yẹn o, kọ́ má fojú sílẹ̀. Gẹ́gẹ́ jẹ́ ká bọ́sẹ̀ dé alámàlámọ̀ yìí pé kò sí mísù ẹ̀gbẹ́ cause wọ́n lè yọjú lọ́la. Kí bàbá má fojú sílẹ̀ fún any one of them o. Àwọn náà lè gborí wọlé lọ́la. Kọ́ má fojú sílẹ̀ fún any one of them. Ẹ̀dẹ̀ lọ́ọ̀yà, kí lọ́ọ̀yà ó wà important, kí lọ́ọ̀yà kọ́kọ́ wà efficient lọ́la yẹn o. Ah, because kọ́ má bàbá yẹn, wọ́n fẹ́ ti bàbá yẹn mọ́lé, wọ́n fẹ́ mú wọn mọ́lẹ̀. So kọ́ jọ nítorí Ọlọ́run, àwọn lọ́ọ̀yà yẹn la máa bẹ̀ gidi, kọ́ jọ nítorí Ọlọ́run, kọ́ make sure wípé gbanágbaná làwọn wà lọ top of everything lọ́la yẹn. Nǹkan tó mi fẹ́ sọ jù yẹn lọ sá o.
Ẹ ṣeun gan ni.
Àní dààmú, àní jìyà o.
Ẹ ṣeun mọ́ mi wá, ẹ ṣeun gan ma.
Ẹ sà, ẹ ṣeun sà.
Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Tẹ̀bítàrà tójú lùmọ̀.
Ẹ̀lú ẹ̀ka alẹ́ o.
Sinmi ní o.
Ẹ̀yẹ kẹta ambassadọ̀, ẹ̀ka àbọ̀sà.
Èmi nìyẹn, àwa nìyẹn o.
Ọ̀rọ̀ tí a gbé wá.
Àwa nìyẹn o.
Ọ̀rọ̀ tá a gbé dé lálẹ́ nìyẹn o.
Ẹ mo ohun tó jẹ́ kí n tètè o, ẹ rí pé mi ò kí ń pẹ̀kẹ́, mò ń wo níìsì announcement election tí wọ́n ṣe níbí báyìí, so ìyẹn ni mò ń wò ní ò jẹ́ kí n fi ẹ lò sí yín. Ohun tó ṣẹlẹ̀ ni pé sẹ́rí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, Aláàjì, number one, mi máa rọ ṣé wọn pé Dr. Kẹ́mi Olúnlọ́yọ̀ ó sọ ọ̀rọ̀ kan, ó ní pé wọn ò gba social media láàyè ní corona, that's why tó fi ń ṣe ohun tó wù wọ́n. Sẹ́rí yìí, tí bàbá Mohbad bá ń lọ lọ́la, bàbá Àmọ́lẹ̀ bá ń lọ lọ́la, tó bá ṣeé ṣe kí wọ́n lọ pẹ̀lú recording, kí wọ́n ní recording tiwọn, kí wọ́n ní ẹni tó máa record wọn. Ṣé ń gbọ́ mi? Gbogbo báwọn yẹn ti ń advice yẹn, ó sì ó da bẹ́ẹ̀ bẹ́ẹ̀, kí wọ́n ní record titi wọn, ẹni tó máa bá wọn record.
Bẹ́ẹ̀ni,
Ṣé mo pé àwọn èèyàn yìí, ọ̀nà tí wọ́n ń gbà, ọ̀nà tí wọ́n fẹ́ gbà, wọ́n ti gbogbo gẹ́gẹ́ bí the last call láti sọ. Ó màmá mi tó sọ̀rọ̀ tẹ́nísì, ó ní gbogbo ọ̀nà gbogbo ni wọ́n ń wá láti pé kí wọ́n fi, because àṣírí wọn ò bò mọ́. So wọ́n lè tún fẹ́ lu avenue yẹn pé kí wọ́n fi silent bàbá yẹn, tí wọ́n bá mú ẹni tó máa record dání. Irú èyí tí Prime Boy ṣe kó tó di pé wọ police station níjọ́ yẹn, ṣé wọ́n pé ìyẹn ló tún fún Prime Boy ní orí ọ̀fẹ́ láti pé ká lè mọ ohun tó ń ṣẹlẹ̀ dáhùn pé tí kò bá sọ̀rọ̀ kó tó di pé ó débẹ̀, ohun tá à ń sọ lẹ́nìkan la tún máa sọ.
bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
So èkíní ni pé kí bàbá àmọ́lẹ̀ kí wọ́n mú ẹ tó máa record dání fún wọn, kí lọ́ọ̀yà SAN, kí bàbá yẹn kí wọ́n jọ tó lọ́lọ́, kí wọ́n wá àyè, because wọ́n fẹ́ dọ̀rọ̀ irú. Ṣé wọn kó mo sọ pé tẹ bá retí pé mo ní pé June yìí, June tá wà yìí, nǹkan ẹ̀kẹ́ tó fẹ́ ṣẹlẹ̀. Ẹ tẹ bá rántí ọ̀rọ̀ tí mo bá nígbà tí mo sọ pé June yìí pé àṣírí wọn ò bọ́ lọ bò. Ṣé mo àwọn náà ń sá eré pé báwọn náà ti fẹ́ cover up yẹn, wọ́n lè tún fẹ́ lo ọ̀nà yìí pé tá a bá pé bàbá yìí, tá a bá pa lẹ́nu mọ́ àwọn tí wọ́n mú ń jọ àwọn arífà kẹ̀kẹ́, wọ́n sì wà nílé wọn ní wètí ìfi wọ́n lẹ̀ o, wọ́n wà ń bẹ̀, wọ́n ní wètí gba béèlì wọn.
Ẹ sọ bẹ́ẹ̀.
So ìyẹn kí bàbá àmọ́lẹ̀ má dá lọ, kí lọ́ọ̀yà bí wọ́n ti bí àwọn màmá mi ti ń sọ, àtàwọn bàbá mi ti ń sọ, àtàwọn ẹ̀gbọ́n mi ti ń sọ ṣáájú mi, kí wọ́n ṣe bẹ́ẹ̀ gẹ́lẹ́, wọ́n sì wọṣọ tó smart lóòótọ́. Ṣe rí bí màmá tó sọ̀rọ̀ láti yẹn, irú ẹ̀ ti ṣẹlẹ̀ ń bì ní South Africa mi báyìí tí mo rí tọ́lọ́pàá gbé tí wọ́n mú ẹnìyẹn, wọ́n bí wọ́n ṣe ju nǹkan sí lápò nìyẹn, ipe nǹkan wà, ipe kìíní. So wọ́n tún fẹ́ tọ̀nà rẹ̀ sí other side, àwọn ọmọ Olúwa ni wọ́n ṣe kíní ẹ̀ fún. So meanwhile, kò mọ̀ pé àwọn èèyàn, ó ní àwọn èèyàn tó tẹ̀lé tí wọ́n rà ń record. So bọ́lọ́pàá yẹn ti ṣe, bọ́lọ́pàá yẹn ti mú ọwọ́ tó ń di mú girigiri, ọlọ́pàá yẹn ti ju nǹkan sí lápò. So kámẹ́rà èèyàn record ẹ̀, ìyẹn ohun tó lọ́ọ́ fi yọ ẹ nìyẹn. So kí bàbá náà ṣe bẹ́ẹ̀, tó má máa wọ jeans, kó má tọkìn, kó jẹ́ ká sọ wọn kí set wọn kó cover àpò, because àmẹ́ni tó ń sọ ni, àmẹ́ni tó ń sọ ni, gbogbo ọ̀nà gbogbo ni wọ́n wà. So kí bàbá jọ torí Ọlọ́run, ọ̀mí nígbàgbọ́ pé Ọlọ́run ti ṣáájú wọn dọ̀hùn, Ọlọ́run ti wà ń bẹ̀ dè wọ́n, gbogbo ẹ̀ tó máa fẹ́ gbà, Ọlọ́run ti ṣáájú wọn débẹ̀. So kí wọ́n make sure pé wọ́n ní ẹni tó máa record nígbà tó ń bá wà níbẹ̀ pẹ̀lú SAN, kí SAN wà pẹ̀lú wọn, kí wọ́n record, kó má dàgbẹ́ wọ́n ní wọ́n pé, wọ́n ní wọ́n pé tí wọ́n bá ṣe wọ́n lè fún, because gẹ́gẹ́ bí Dr. Jẹ́kẹ́ Màmá Kẹ́mi Olúnlọ́yọ̀ ti sọ ipe reporter tí ò sí nínú coroner yẹn, ó tún fìyà jẹ àwọn èèyàn tó wà ń bẹ̀, because wọ́n ní kò sí ẹni reporter nulẹ̀, ìta làwọn reporter dúró. So kí wọ́n jọ kí wọ́n ṣe kínní yẹn kí àlàáfíà àwọn gan. So Ọlọ́run á wà pẹ̀lú wọn, orí ọ̀fẹ́ Ọlọ́run, Ọlọ́run á sì wọ́n lọ, á sì sì wọ́n bọ̀.
Àmín, àmín.
Àdúrà táwọn máa gbà fún ọ yẹn. Tí a bá rí ọwọ́ kọ́wọ́ tí ọ̀gẹ̀dẹ̀ bá gbé ara ẹ̀ ló fi náà, tá a bá rí ohun bìkan tí wọ́n fẹ́ ṣe sí bàbá yìí lọ́la, ara wọn ni kò fi ṣe. Àwọn ni kò ẹni wọ́n ní àwọn àgbàlagbà sọ̀rọ̀ wọn ní pé ẹni tó derú lerú tọ̀, gbogbo ibi tí wọ́n gbé kalẹ̀, àwọn ni kò forí ara wọn rù, kò jù bẹ́ẹ̀ lọ. Ẹ jẹ́ nǹkan lè fẹ́rẹ́ lómi kó sọ̀rọ̀.
Ẹ ṣé gan ni, ambassador láti South Africa.
Ó dàárọ̀. Ok, Olúwa ló ṣe.
Ẹ ṣé sà. Ẹ̀lú, ẹ kálẹ́ o.
Hello.
Ẹ kálẹ́ sà.
Ẹ ra Aláàjì, ẹ ra, ẹ kú ètò.
Mr. Ramon kọ́ yìí láti Dublin.
Bẹ́ẹ̀ni, ẹ ra sà, ẹ kú ètò.
Ẹ ṣeun gan sà, ẹ bá wa dá sí sà.
Ọlọ́run á wà pẹ̀lú wa, Ọlọ́run á gbàdúrà wa.
Àmín, àmín, ẹ ṣeun.
Tó kò yẹ kí ó yà wá lẹ́nu pé wọ́n ní láti pè wọ́n pé kan wá, ó dà bọ́n yẹn pè wọ́n àti kan fọkàn balẹ̀. So káwa náà lágbára Ọlọ́run àdẹ́bà wọn kú fún ibẹ̀ lọ́hùn. Lágbára Ọlọ́run wọn nípa àkóbá ń bẹ̀. Ó yẹ kán pè wọ́n, bóyá lára nǹkan tó fẹ́ pè wọ́n fún ni pé látìgbà tí issue yẹn ti bẹ̀rẹ̀, so kí làwọn nǹkan tó ń rí, àwọn tá a suspect, so gbogbo àwọn nǹkan yẹn náà ni ó máa fẹ́ béèrè lọ́wọ́ wọn. Á ní tó fẹ́ sọ̀rọ̀ first thing, kan try kan jẹ́ kí lọ́ọ̀yà wọn mọ̀ Wọ́n ní lọ́ọ̀yà kó láti pé kó tẹ̀lé wọn, kó dẹ̀ wá bí family wọn méjì kan náà kó dẹ̀ tẹ̀lé wọn, so that nǹkan tó bá dẹ̀ bí wọ́n nìkan sọ, nǹkan tó bá bí wọ́n kán máa sọ, kó dẹ̀ má gbà kí wọ́n sọ̀rọ̀ sáwọn lẹ́nu, because àwọn ọlọ́pàá Nàìjíríà, ọ̀rọ̀ wọn le gan. Àwọn kan bí wà tó yẹ pé ọlọ́pàá ló máa sọ, ọ máa ní kán repeat ẹ̀ báwọn làwọn sọ nǹkan yẹn. So nǹkan tó wọn bá ti sọ, kán máa sọ, kán máa yẹ káwọn ọlọ́pàá kan sọ̀rọ̀ sí àwọn ẹnu. So kán dẹ̀ try kí lọ́ọ̀yà dẹ̀ tẹ̀lé wọn lọ síbẹ̀. Lágbára Ọlọ́run, èsì ayọ̀ la máa gbọ́.
Àmín.
Èmi ò lérò pé nǹkan bá lára pé kí ọmọ èèyàn, kí èèyàn dẹ̀ sọ pé èèyàn fẹ́ justice fọmọ èèyàn. Irú Nàìjíríà yẹn ni mo rí rí o, because mo rántí nígbà tí Mr. Kazeem, first born Tinubu, tó kú ńgbà yẹn, hòtẹ́ẹ̀ tó mo forúkọ hòtẹ́ẹ̀ yẹn ní láṣìírí iwájú estate Fẹ́mi Òkúnnù estate tá à ń gbé ní Babish Road, gbọ́n yẹn kú sí lálẹ́ ọjọ́ yẹn. Ìgbà tẹ́gbọ̀n yẹn kú lọ́jọ́ yẹn, gbogbo everybody tó wà níbẹ̀ náà arrest. Wọ́n ní láti ti hòtẹ́ẹ̀ yẹn pa lálẹ́ ọjọ́ yẹn tẹ́gbọ̀n yẹn kú, tí shock yẹn mú kó tó di pé wọ́n gbé lọ sí hospital, kó tó pé give us sí hospital. Wọ́n ní láti ti hòtẹ́ẹ̀ yẹn pa lọ́jọ́ kejì, gbogbo including driver tó bá ṣiṣẹ́ tó gbé lọ síbẹ̀, everybody, gbogbo àwọn ọ̀rẹ́ wa tó lọ síbẹ̀ yẹn lọ́jọ́ yẹn, gbogbo wọn náà padà no arrest kó tó di pé wọ́n ṣẹ̀ wá gba bail wọn bí after 3 days tó yẹ pé wọ́n pé kán fi wọ́n lẹ̀. That is Mr. Kazeem, ọmọ Tinubu tó kú gbà yẹn. So èmi ò lérò pé nǹkan kan wà lára pé ọmọ èèyàn kú, èèyàn dẹ̀ wá justice wọn, but Ọlọ́run, bí ọ̀rọ̀ ìlú wa ṣe rí nìyẹn.
Ẹ ṣeun.
So lágbára Ọlọ́run, Ọlọ́run aṣọ wọn, Ọlọ́run aṣọ wọn bọ̀.
Àmín, ẹ ṣe gan ni sà.
So ẹ rà sàyẹ kú ètò.
Tẹ̀bítàrà tójú lùmọ̀, ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ ọ̀tọ̀ tó fa kíkì o.
Ẹ lọ, ẹ káalẹ́ o.
Alẹ́ sà, ẹ kú ètò sà.
Ẹ ra mọ́mì wa, ẹ káàbọ̀ sórí ètò mọ́.
Yes sà, Mrs. Eno láti Ibrahim Ìlọ ló ń sọ̀rọ̀ láti Amẹ́ríkà.
Ẹ ṣe mọ́mì.
So èmi náà gbọ́ torí mo ti ń, ẹ ṣé sà, mo ti ń try láti wò kó bóyá kò sétò lénìí ni kí n ṣe tó tún wá rí pé ẹ ti bẹ̀rẹ̀ ètò. So wọ́n ní kí bàbá Mohbad wá, so mo kàn sáré tan TV pé bóyá ẹ ti kọ́kọ́ sọ nǹkan kan ṣáájú before that time. So mo á rí kódà pé wọ́n ní wọ́n petition wọn pé kán appear ní Kirikiri lọ́la.
Bẹ́ẹ̀ni, ní Alágbọ̀n.
Alágbọ̀n. So bí everybody ṣe sọ, ìyálòde, everybody wọ́n ti sọ̀rọ̀ dáadáa, wọ́n á dẹ̀ tún ṣò máa rọ́rọ̀ sọ. Ẹ̀yin náà ẹ̀dẹ̀ ṣe tẹ̀ ń update wa fún gbogbo nǹkan tó ń lọ so that kí gbogbo wa lè wà ní page kan náà. Ìmọ̀ràn tẹ́mi fẹ́ fún wọn ni pé bọ́n ṣe sọ, kán má fòyà. Wọ́n ní ẹni tọ́nà bá ń ṣe tiẹ̀, kò sẹ́ni tó lè dojú ìjà kọ. Ẹ̀ sọ fún bàbá Mohbad bẹ́ẹ̀, wọ́n dẹ̀ ń gbọ́ mi. Kán lọ lọ́la pẹ̀lú àṣẹ ní agbára Ọlọ́run. Wọ́n mọ àwọn psalm tó wà ní Bible láti kà. Àwa gbẹ́kẹ̀lé Ọlọ́run. Ó ní àwọn tó bá gbẹ́kẹ̀lé òun Olúwa, olójú òní tì wọ́n. Tó ojú òní tì wọ́n lọ́la tán lọ. Gbogbo ìmọ̀ tán dẹ̀ ti fún wọn, kán tẹ̀lé pé kán appear smart, kán dẹ̀ lọ pẹ̀lú lọ́ọ̀yà wọn. Ohun tí èmi kàn wá fẹ́ fi kún ni wípé tán bá lọ lọ́la, kán máa kán comport ara wọn. Tó bá jẹ́ pé àwọn náà fẹ́ kán sọ̀rọ̀, bí ọ̀rọ̀ bá ṣe rí, kán sọ. Èyí tó bá bí wọ́n, tó bá jẹ́ pé wọn ò tí ì fẹ́ fèsì, torí ibi tó ń pè wọ́n sí kì í ṣe court of law, ọ̀dọ̀ àwọn ọlọ́pàá àbí ní wherever tán ní kán wá lọ́la, ó yàtọ̀. So kò ní sí pé contempt of court. Ohun tó bá lè dáhùn lọ́la, tí lọ́ọ̀yà wọn bá lè dáhùn, kàn jẹ́ kí lọ́ọ̀yà wọn kó máa gbẹnu sọ. Bọ̀ tó bá jẹ́ pé particularly àwọn wọn fẹ́ kán sọ̀rọ̀, bó bá ṣe rí, kán sọ. Èyí tó bá lè sọ, kán sọ fún wọn pé àwọn á fún wọn ní response later. Ṣé o ti ń yé yín? Then tó bá lọ lágbára Ọlọ́run lọ́la, kán wà careful. Tó bá dẹ̀ possible, tó bá lè ní security detail, maybe one or two tó máa tẹ̀lé wọn lọ. Ṣé o ti ń yé yín? Because bí gbogbo èèyàn ṣe ń sọ, it has to become, but èmi mọ̀ pé lágbára Ọlọ́run kò ní sí ìyọnu fún wọn, kò ní sí ìyọnu. Kò wọ́n ń ṣe àwọn kan náà pààyàn, ọmọ wọn ni. Mi ò dẹ̀ rí ìdí tó máa fi sọ pé wọ́n fẹ́ detain wọn.
Tó bá fẹ́ ṣèwádìí ọ̀rọ̀, yes, and lílọ táwọn ń lọ, ó fi hàn wípé wọ́n respect the rule of law lọ́ fi ń lọ, torí tó bá jẹ́ pé àwọn náà fẹ́ ṣe bí àwọn tó kù ni, wọ́n lè pagídí mọ́lẹ̀, but àwọn ò ní gbà wọ́n nímọ̀ràn pé kán máa lọ. Ẹni tí ò jẹ gbì kò lè kú gbì. Bàbá Mohbad ń lọ pẹ̀lú àṣẹ láti ọ̀dọ̀ Ọlọ́run ni, and is going with God's grace àti gbogbo àtìlẹ́yìn àwa tá a wà lẹ́yìn wọn. Is fighting a true cause. Ọlọ́run náà dẹ̀ ń bá wọn jàjà yẹn. Wọ́n á dẹ̀ lọ láyọ̀, wọ́n á padà wá bọ̀ á láyọ̀. Tó bá padà kú bẹ́ẹ̀, if possible, kan find out kí bàbá SAN àtàwọn legal team wọn tó bá lè fún wọn nímọ̀ràn, tó bá pé immediately tó bá fẹ́ pe press conference tó ti yẹ yín, kán má jẹ́ kó tutù rárá. Ohun tó bá bá bọ̀ bẹ̀, kì í ṣe àwọn kan ò sínú pé kí ni, especially fún gbogbo àwọn tó ń jà fún justice for Mohbad. Wọ́n bá lè pe press conference, wọ́n ṣàlàyé nǹkan tó bá bá lọ́hùn, kó wá fún wa lésì àlàyé. Ó lè má jẹ́ lọ́la, but bóyá títí ọ̀túnla kó wá fún wa lábọ̀. But èmi ní ìdánilójú pé lágbára Ọlọ́run, wọn á lọ láyọ̀, wọn á bọ̀ láyọ̀. Kí gbogbo àwa ará QH Radio náà ká máa fàdúrà tì wọ́n lẹ́yìn pé ojú òní tì wọ́n, wọn ò dẹ̀ ní jẹ̀bi, wọn ò dẹ̀ ní rógun àkóbá. Wọn á lọ láyọ̀, nǹkan kò dẹ̀ ní ṣe wọ́n, wọ́n á dẹ̀ padà wá fún wa lésì nígbà tó bá padà dé. Ẹ ṣé Aláàjì, ẹ ṣé gan ni sà.
Ẹ ṣeun gan ni mọ́mi wà, ẹ ṣe mà o.
Yes.
Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì.
Hello ma.
Ah, compliment of the season, Alhaji.
Grandma, ẹ kú ìsinmi ní Grandma QH Radio ní gbogbo Great Britain.
Bẹ́ẹ̀ ni, one and only.
One and only.
For Coach, bẹ́ẹ̀ ni, QH Radio Accra, Ghana, tí mo wá bèsì sí Great Britain, United Kingdom.
Ẹ ṣeun. Gbogbo Great Britain.
Gbogbo Great Britain kí yín, wọ́n kí gbogbo lé.
Ẹ ṣe mọ́, ẹ ṣe mọ́ mi.
Ẹ ṣé gan, happy new month. Oṣù ayọ̀ ló máa jẹ́ fún wa lágbára Olúwa.
Same to you ma. Àmín.
Àti ọdún ti dá sí méjì lágbára Olúwa, gbogbo àwọn ìkà, àwọn ẹni ibi, gbogbo wọn náà máa kán sí méjì lágbára Olúwa lọ́rọ̀ justice mọ́lẹ̀.
Àmín.
Ẹ ṣé gan Alhaji, mo kí yín, mo kí gbogbo lé, mo kí Ají Gapsala, mo kí Ají Gbangba, Ají Canadian, mo kí wọn, ọ̀kan làwọn, mo kí wọn, mo ṣáà kí everybody.
Àmín.
Ẹ ṣé gan, ti káwọn tó ti pè náà. Ṣe rí, wọ́n ní ẹni tó bá dúró ti Olúwa, wípé ẹ̀rù kì yóò bá, ojú kò dẹ̀ ní tì í. Wọ́n ní ilé ìṣọ́ agbára, ẹnikẹ́ni tó bá wọbẹ̀ pẹ̀lú ìbànújẹ́, kó máa jáde ní pẹ̀lú ẹ̀rín. Ẹnikẹ́ni tọ́lọ́run bá dẹ̀ ti ṣíwájú ẹ̀ lọ, kò sí bẹ̀rù. Ó ní, "I will go before you and prepare a place for you, a crooked place I will make it flat." Bàbá ìmọ́lẹ̀, ẹ má worry, ẹ̀yin kọ́ lẹ̀ ń lọ, Ọlọ́run ló ń lọ. Ó dẹ̀ máa lọ síwájú yín, á lọ bá yín tẹ́lẹ̀. Ẹnikẹ́ni tó bá gbọ́wọ́ búburú, lágbára Olúwa, ọwọ́ yẹn ara ẹ̀ ló máa fi nà, tọmọtọmọ, tìdílé tìdílé. Ojúkójú tó bá wù yín, ojú náà máa jẹra ní lágbára Olúwa. Ẹnikẹ́ni tó bá ṣẹnu yánkanyànkan sí yín, ẹnu náà kò ní fi ṣeré mọ́ láyé yìí lágbára Olúwa. Ẹ má bẹ̀rù, ẹ lọ pẹ̀lú gbogbo advice àwọn èèyàn. Kẹ́yìn náà dẹ̀ ní lọ́kàn yín pé it's not by might, it's not by power, but the power yín ó ti wà níwájú yín, àmúrú ẹ̀. Ó ti lọ. Ẹ má fòyà, ẹ má bẹ̀rù, ẹ lọ pẹ̀lú ìgbàgbọ́ yín. Ó ní ìgbàgbọ́ wọn ó mú wọn lára dá, ìgbàgbọ́ yín á mú yín lára dá. Mo dẹ̀ tún gbàdúrà fún lọ́ọ̀yà yín náà àti SAN, gbogbo àwọn tó bá máa tẹ̀lé yín lọ. Wọn ò ní tí ní kẹwàá, wọ́n máa jẹ́ ẹni tó máa ṣe àtà
Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Tẹ̀bítàrà tójú.
wọ́n tó bá béèrè ní kẹ́ sọ, wọ́n bá béèrè ẹyọ kan, ẹ jẹ́ kan lánàá kẹ̀dẹ̀ dáhùn ẹ̀. Èyí tẹ̀ bá ti lè
Network.
Sọ tí ò bá yé yín. Ní ẹ̀rọ alájí.
Yes ma, mo gbọ́ yín ma. Network yẹn ló ń break tẹ́lẹ̀ ma. Hello ma.
Quadri Hamzat ló ń já wa sí. Bó ṣe ń lọ. Nínú ilé láàrin àwùjọ. Bó ṣe ń lọ. Nínú ilé láàrin àwùjọ. Àbánidá. Dámọ̀ràn bí ẹ̀kan ẹni. Àbánidá. Dámọ̀ràn bí ẹ̀kan ẹni. Ètò ọlọ́gbọ́n, ètò olóyè onílàákàyè o. Ẹ bá wa lọ kẹ́ wa bọ̀ Quadri.
Network yẹn ló dàbí kó fẹ́ ó fẹ́ slow díẹ̀, ó fẹ́ slow díẹ̀, but adúpẹ́ pé àwọn èèyàn ti ń dá sí i. Ẹ rí i pé ìmọ̀ràn nìkan làwọn èèyàn fún bàbá Mohbad, because èní ò ń ṣe ọjọ́ ìbínú rárá, kó má di pé ọ̀rọ̀ kọ́rọ̀ tí oníkálukú bá sọ kó má lọ tako bàbá Mohbad nígbà tí wọ́n bá débẹ̀. Ló fi jẹ́ pé ìmọ̀ràn oríṣiríṣi kílẹ̀ rò pọ̀ lè fa bí wọ́n ṣe pè wọ́n sí àgọ́ ọlọ́pàá ní Alágbọ̀n. Kílẹ̀ rò pé a lè sọ fún wọn, ọ̀nà wo lẹ rò pé wọ́n lè gbégbà tán bá dọ̀hùn tí kò fi ní dàbí pé wọ́n máa fẹnu ara wọn tó kó bára wọn? Eléyìí ní gbogbo àwọn nǹkan tí a ti ń gbé yẹ̀wò ní orí ètò ní ìkànnì wa.
Tẹ̀bítàrà tójú lùmọ̀, ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Tẹ̀bítàrà tójú lùmọ̀, ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Ètò alálùbáríkà àti oníkejì o. Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ. Ètò alálùbáríkà àti oníkejì. Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ. Ètò tán fi tọrọ, ètò tún ti dọ́dẹ o. Ètò tí ó làfijọ́, tí ó làfiwé. Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè. Quadri Hamzat.
Ẹ já wo èèyàn bíi ẹyọ kan sí méjì sí kó tó di pé a máa tẹ̀síwájú lórí ètò yìí.
Wájú o.
Ètò tèmi ò ní ẹ lóò máa mọ́mì wa, grandma láti Amẹ́ríkà, ẹ káàbọ̀ sórí ètò mà.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣe mọ́mì wa.
Ọ̀ wà nìyẹn, wà nìyẹn o.
Tó ọ̀rọ̀ rẹ o, mọ́mì.
Àwa nìyẹn, kó iṣẹ́ mi ọ̀tọ̀ ọ̀tọ̀ yìí, yes, àpò ètò.
Yes ma.
Ẹ mo gbọ́ nǹkan tí ẹ sọ.
Ìta àrígbé wọn.
Ẹ kọ́ dẹ̀ kọ́kọ́ sọ yín pé nítorí pé wọ́n ní kí bàbá Mohbad, bàbá ìmọ̀lẹ̀ kó máa bọ̀ ní aládùn.
Bẹ́ẹ̀ni.
Ayé kò sí, mo ti máa ń sọ, kò sí ohun lẹ́gbẹ̀rún ẹ̀ kò ṣe èsì kó pààyàn, kò yàdá síyàn, kò sóhun dẹ̀ lè ní kó má rọrùn.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Kí náà máa ṣe ní kó sọ àwọn èèyàn ti ń mú gbogbo nǹkan tó lè fẹ́ pé bóyá kó máa béèrè, wọ́n dẹ̀ ń padà. Ẹ má jẹ́ ká sá àárẹ̀ nǹkan tí kò yẹ ká sáré ẹ̀ pé nítorí tí wọ́n bá ní pé èèyàn ń ṣe ojoojoojo, nǹkan oríṣiríṣi ló máa fẹ́ wọ̀ ní tòótọ́.
Ok.
Ẹ so kò sí lọ́ọ̀yà lẹ́tì lọ́ọ̀yà bá wọn lọ àtàwọn ẹbí wọn, èèyàn méjì sí mẹ́ta.
Ok.
Mi mọ bí gbogbo àwọn èèyàn ṣe máa sùn tó máa kọrí síbì kan náà. Kí ló ṣe wá jẹ́ pé gbogbo ọmọ ẹbí tí bàbá Mohbad lòun ní láyé, gbogbo wọn náà tẹ̀lé àǹtí Bọ́sẹ̀, wọ́n tẹ̀lé Bọ́sẹ̀ náà lọ jókòó tì. Òun náà dẹ̀ lẹ́bí, á dẹ̀ mú ẹbí ẹ̀ lọ, kò sí nǹkan wọn lè ṣe nǹkan kan fún wọn. Wọ́n sọ pé wọ́n sọ̀rọ̀ pé ẹ nítorí pé ó lè sọ pé ẹ àlè ló pé petition tí Mohbad kọ and bí anything kò dẹ̀ òun gan dẹ̀ mọ̀ yìí pé ẹni báyìí gangan ni, but nínú proof nǹkan tó bá gbé jáde nínú DNA ló ṣe máa mọ̀ pé ẹni yẹn ni àwọn mẹ́tẹ̀ẹ̀ta, anybody, any three, any four nù bẹ́ẹ̀ nínú nǹkan tọkọ lè jalè. So kò dárúkọ anybody, wọn dẹ̀ lè ní kó má sọ̀rọ̀. Ẹni tí nǹkan ṣe tára ń ta wọn á tán bá béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀ á sọ because kò mọ ibi tí solution ti lè wá fún wọn, ló ń fẹ́ mọ nǹkan tó pọ̀ mọ́ òun. Èèyàn wí bẹ́ẹ̀ kó kú síbẹ̀ náà, kí náà máa sọ pé torí náà máa nígbà tí wọ́n ti ń pè dòwú mi tí ó ti dá wọn lóhùn láti lọ sí alágbọ̀n, ṣé wọ́n ṣe nǹkan kan fún wọ́n? Gbé lẹ́tà fún kan, fi lẹ́tà máa wà kí ó lè gbà lẹ́tà. Ṣé wọ́n dá wọn lóhùn? Ṣé wọ́n ṣe nǹkan kan fún?
Wọn àwọn ya àti Bọ́sẹ̀ tó lọ síbẹ̀ tí wọ́n kàn pé Dàrúṣà pé kó wá síbẹ̀ àti àdúrà tó gbé tí gbogbo wọn gbá tẹ̀lé wọn, táwọn yẹn lórí méjì àbọ̀ lórí mẹ́fà, ṣe wọ́n dẹ̀ jù wọ́n sílẹ̀ kan máa lọ́lé ni. So kí náà máa náà ṣe? Ṣé bàbá mọ̀lẹ́, ṣé ó bú pólísì ní abojú ni àbí ó bú pólísì lábímú? Kò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀ sí wọn. Kọ́ lọ kọ́ dẹ̀ lọ́gbọ́n nǹkan tó máa sọ. Tó bá yẹ pé statement ni, kọ́ máa sọ̀rọ̀, kí lọ́ọ̀yà wọn ṣàgbẹjọ́rò fún wọn, kí ẹ̀ máa sọ àbí kí lọ́ọ̀yà wọn máa sọ̀rọ̀ fún wọn. Tó máa fi lọ, tó máa fi bọ̀, kò sí nǹkan kan, wọn ò lè dá wọn jó, wọn dẹ̀ lè ṣe ẹni, wọn dẹ̀ lè kọ́ dó síbẹ̀. Ní tí ò ti mú wọn kọ́ sọ pé kí Bọ́sẹ̀ dúró, tí ò mú wọn kọ́ ní kí Wùmí dúró, tí ò mú wọn kọ́ ní kí Dàróṣà dúró, tí ò mú wọn kọ́ ní Kàmúdúrà dúró, kí náà máa láwọn, kí náà máa náà jẹ tán máa ní kọ́ dúró? Ṣé àwọn Wùmí, Dàróṣà, ṣé gbogbo wọn ò kì í sọ̀rọ̀ ni? Ṣe báwọn náà ń sọ̀rọ̀ káàkiri? Ṣebí Wùmí sọ pé òun mẹni tó pa ọkọ òun, kò mú òun ní sọ̀rọ̀. Kí ló dé tán torí náà sọ pé tó kó wa tó kó kán dìtìn ni? Ṣèbó sọ àbí wọn ò gbọ́ nígbà tó sọ ni pé òun mọ̀? Àbí ṣèbó wọ́n rí nígbà tó kọ sínú kinní pé kọ́ wá gba trọ́fì wọn, pé sọ́dẹ̀ ti pa, kọ́ wá gba trọ́fì wọn? Kí ló dé tán dá dúró ń gbà yẹn wípé ń gbọ́ ó ti mọ̀ wọ́n tó pa ló ṣe sọ pé sọ́dẹ̀ ti pa, kọ́ wá gba trọ́fì, kọ́ dá dúró? So there is no case, there is no anything. Kọ́ wá jẹ́ káyọ̀ anybody já fún anything. Kọ́ lọ síbẹ̀, kọ́ lọ gbọ́ nǹkan tó máa sọ. Ah, kí ló dé? Nǹkan tí máa sọ ni pé kò dẹ̀ sọ ọ̀rọ̀ àyà jíjá nínú ẹ̀.
Ó yé mi.
Sọ̀rọ̀ àyà jíjá kan níbẹ̀.
Ó yé wa mọ́mì, ó yé wa.
Ó ti tán ọjà rẹ̀.
Ẹ ti gbó wa láyà ńgbẹ tí gbó wa láyà, ọkàn ti balẹ̀ mọ́mì.
Ah, ah, kí ló dé? Kọ́kọ́ lọ wọn bọ̀ láyọ̀ àtàlàfíà.
Àmín, àmín mọ́mì wa.
Kí lọ́ọ̀yà wọn lọ sọ nǹkan tó rí.
Ẹ ṣe gan mọ́mì.
Tó bá fẹ́ sọ anything kan fi ẹ́ instant Wùmí jáde. Ṣèbó sọ̀rọ̀, ó lóun mọ àwọn tó pọkọ òun. Wọn ò ṣe mu, wọn ò ṣe mu fún yẹn. Àbí wọn wá sọ pé torí pé èèyàn kan sọ pé àlè ló pa, ṣé wọn ló dárúkọ? Torí proof ló wà. Wọ́n mẹ́rù sọ mention àwọn ọmọ kan, ọmọ yẹn mention àwọn tó ń léwu kiri, tó ń ṣe gbogbo ẹ̀ sínú kinní yẹn. Okay, be any of them. Ó ní tí wọ́n bá ṣe kinní, àwọn ṣẹ̀ṣẹ̀ máa ṣe equation kí ìwé it is equal to ẹni báyìí. So they can't be because of that delay ẹ̀. Ayé ọjà, ayé má jà. Ọlọ́run wà pẹ̀lú ẹ̀. Ọlọ́run máa sin lọ Jésù ẹ̀ tó ń sin àsìbọ̀.
Àmín.
Ìsìnkú ẹ̀.
Ẹ ṣé mọ́mì.
Ó dàbọ̀ jàre Aláàjì.
Ẹ ṣé mọ́mì.
Ẹ jẹ́ káwọn èèyàn túbọ̀ dá sétò.
Ẹ ṣé mọ́. Ẹ jẹ́ àwọn èèyàn kan sí méjì sí kó tó di pé a máa kúrò lórí ètò.
Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó tó fa kíkì o. Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó tó fa kíkì o. Ètò alálùbáríkà àti oníkejì o. Àràgbá yàmúyàmú
ṣòun lè tó yẹ.
Ètò alálùbáríkà àti oníkejì.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò tó fi tọrọ ètò tún ti dọ́dẹ o.
Ètò tí ó là fi jọ tí ó là fi wé.
Kò lábùkù kò lábàwọ́n ó kún fún oyè.
Bóyá tá a bá ti mẹ́yọkọ̀ ìtàn ká dá dúró bẹ́ẹ̀ tá a bá ti a ṣe ẹyọkan àbí méjì. Ok, ẹ̀lú ẹ kúrọ̀ lẹ́wọ̀, ẹ káalẹ́ o. Ẹ ṣeun, ẹ bá wa dá sí sà. Àwa nìyẹn, ẹ bá wa dá sí.
Ẹ kú ètò sà, orúkọ Lálẹ́kan àti láti Libya sà, ẹ kú ètò sà.
Mr. Ọlálékan Azeez láti Libya, ẹ ṣeun sà.
Láti àti nǹkan tí mi kọ́ ọ̀fẹ́ rí sọ sí ọ̀rọ̀ yẹn ni pé ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká kún fún àdúrà fún Daddy Mohbad. Ẹ jẹ́ ká kún fún àdúrà fún wọn ní agbára Ọlọ́run. Wọn ò ní rí wàhálà lágbára Ọlọ́run. Ogun ìdúró mọ́ kò ní jẹ́ sí wọn lágbára Ọlọ́run. Wọ́n fi ọkàn wọn balẹ̀, kò sí nǹkan tó máa ṣẹlẹ̀. Gbogbo àgbáyé ló wá justice fún Mohbad. Gbogbo táìmù tí wọ́n ní Wùnmí tán ní kó lọ sí DNA test, gbogbo ẹ̀ tí wọ́n fẹ́ tà wá kiri, kò sí nǹkan tẹ́nibọ̀dì rí ṣe sí nígbà yẹn. Bọ́n sì wọ́n á tún fún wọn ní lẹ́tà kọ́kọ́ wá sí station bọ̀. Ní agbára Ọlọ́run, kò ní sí ṣòro ní agbára Ọlọ́run. Àdúrà ní ká máa fi ràn án lọ́wọ́.
Àmín.
Justice for Mohbad.
Àmín, ẹ ṣeun, ẹ ṣe gan ni. Ẹ já wo call ẹyọ kan sí kó tó di pé a máa tẹ̀wájú, kó tó di pé a máa lọlé. Ó dàbí pé lẹ́yìn call eléyìí, lẹ́yìn tá a bá ti gba call eléyìí tán, bóyá a máa dágbére lórí ètò ni. Lẹ́yìn call eléyìí tá a bá ti gbà yìí, a máa dágbére lórí ètò. Hello, ẹ káalẹ́ mà.
Sórí ètò lẹ́wà ni.
Bẹ́ẹ̀ ni. Ok.
Mo ní sọ fún pé ṣe ti gbọ́, wọ́n ní kí bàbá Mohbad wá sí Alágbọ̀n lọ́la.
Á dáa fún yín, níta tí ẹ ń sọ lọ́wọ́ lórí ètò náà nìyẹn. Ẹ ó tiẹ̀ dá tí ẹ sọ jáde.
Ẹ wọ́n ní kán wá sí Alágbọ̀n lọ́la, so ẹ jọ̀ọ́.
Àwọn náà, in fact, níta ń sọ lọ́wọ́ lórí ètò gan-an Meanwhile, ẹ̀ẹ́dẹ̀gbọ́n rédíò ìtẹ̀dẹ̀fẹ́ sọ nìyẹn.
Mi wá pẹ́. Mi ìgbọ́ rédíò mi ti já tiẹ̀, mo wà, mo kàn jókòó sí ṣọ́ọ̀bù kan, mo ní kí n pè yín.
Òun náà là ń sọ lọ́wọ́ báyìí báyìí là ń disco nfa àṣẹfẹ́ parí ètò gan ni. Ẹ máa pàdé ẹ̀ ní YouTube.
Ah, mi ò mẹ́pẹ́.
Ẹ máa pàdé ẹ̀ YouTube.
Mi tiẹ̀ mẹ́pẹ́ ti gbọ́.
Àwọn náà ni bàbá Mohbad fúnra wọn náà fi tó mi létí lóru àná.
Oh, ok. Nítorí mo rí wọn, wọ́n ṣe show kan lọ́wọ́ lórí platform kan tí máa ń wò. Ṣé bẹ́ẹ̀ mo ti gbọ́ tán ní wọ́n ní káwọn wá sí Alágbọ̀n. Kí náà ń pè wọ́n fún, for what?
Etí àwọn tá à ń sọ̀rọ̀ lé lórí gangan nìyẹn pé kí ló lè fa yíyọjú sálágbọ̀n tí wọ́n ní kán wà yẹn.
Ifá mo kàn ń rẹ́rìn-ín ni. Mo ní kó má ṣe nǹkan tí mò ń rò ṣá.
In fact, tá à ń sọ lọ́wọ́ nìyẹn. Ẹ ṣé gan ni mà.
Ẹ ṣé sà, ó dà ó sà.
Ẹ tiẹ̀ wá rí i pé ẹni tí ó parọ́ ni ó sọ pé ẹlẹ́rìí òun wà lọ́rùn. Ẹ mọ́mí wa yẹn, wọ́n jẹ́ kókó lára àwọn fans wa ní UK. Àwọn ò mọ̀ pé àtòrú àná mo tiẹ̀ ti gbọ́, wọ́n fẹ́ fi tó wa létí náà bọ̀. Adúpẹ́ lọ́wọ́ wọn. Ẹ já máa lọ lé for now. Gbogbo ẹ̀yin lólùfẹ́ wa, ẹ ṣé gan ni tẹ́ ẹ ti darapọ̀ mọ́ wa. Quadri Hamzat òun náà ló kọ́ mi. Ẹ ṣeun o.
QH TV la fẹ́ máa gbọ́ o, QH TV la fẹ́ máa wò, ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò. QH tẹlifíṣàn dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ó gbóúnjẹ fẹ́gbẹ́, ó tún gbà wọ́ bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QH TV la fẹ́ máa wò. Ó ti yá. Ẹgbẹ́ polówó ọjà láyé wá sí QH tẹlifíṣàn wa. Àfi tiwa gbé tí yín lárugẹ. QH TV lágbádẹ fún ẹ.
QH TV, Accra and beyond.